Ẹ kú déédéé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin Lord of the Ring, ẹ̀yin onírin àmúlẹ̀rọ tẹ́ ń tanra yín, ẹ worú fùrọ̀ yìí. Ẹ̀yin tẹ́ pera yín ní Lord of the Ring, ṣé irú fùrọ̀ yìí ọkọ yín máa rí? Àwọn fùrọ̀ irú eléyìí, tí Jésù bá dúró, tó bá ní àwọn ń kó àyànfẹ́ wọlé, tí wọ́n bá kó àwọn ọkọ yín, tó bá á kọ́kọ́ béèrè lọ́wọ́ Jésù pé ṣáwọn onífùrọ̀ yìí máa tẹ̀lé wa wọlé ògo? Tó bá ní wọn tẹ̀lé wọn wọlé ògo, wọn á fi Jésù lẹ̀, wọn á ní onífùrọ̀ yìí làwọn máa tẹ̀lé. So torí pé ẹ̀yin ti gbé ring sọ́wọ́, àwọn ọkọ yín á rí fùrọ̀ yìí, wọn á mójú ẹ yé má para yín. One thing tẹ́ ẹ̀ kí n understand, mo máa ń rí táwọn kan máa ń ní ó wà nílé ọkọ, kò sí nílé ọkọ. Àwọn tí ò sí nílé ọkọ better yín tẹ́ ẹ̀ bá mọ̀. Ọ̀yin tẹ́ máa ń celebrate pé wà ní ọkọ, kọ́ lọ wò yín dáadáa, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ lè dá dúró gẹ́gẹ́ bí obìnrin. Obìnrin tó bá ti sọ pé ó ń bí ọmọ ẹyọ kan, méjì, mẹ́ta, ó dẹ̀ ti ń pààrọ̀ ọkọ lóríṣiríṣi, kò sí níbì kan, irú yín ó yẹ kẹ́ máa fọwọ́ bojú báyìí, kò yẹ kẹ́ tiẹ̀ máa sọ̀rọ̀ láwùjọ pé ẹ ti ń pààrọ̀ ọkọ, wọ́n ti ń ka ọkọ fún yín, ẹ̀yin náà wọ́n máa ní ọkọ, ọkọ, ọkọ. Low self esteem ló fẹ́ ba ìgbésí ayé yín jẹ́ tẹ́ ẹ̀ bá mọ̀, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò sí nílé ọkọ, kò ṣe gbogbo obìnrin ló ń wọ́kọ. Àwọn ọkọ okó náà ń wá. Tó bá ti rí okó, àwọn nǹkan tẹ́yìn ń celebrate, àwọn obìnrin kan rí bíi wàhálà. Ọkọ, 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 ọkọ tẹ́yìn celebrate, àwọn obìnrin kan tí wọ́n lè rí yín, tó lè ràn yín pa jẹ, tí wọ́n á rà yín tiruntirun, wọ́n á rà yín tẹsẹ̀sẹ̀ rẹ̀, wọ́n ń rí bíi wàhálà. Ọkọ tẹ́yìn celebrate, àwọn obìnrin kan ń rí, wọ́n á fi marriage lọ̀ wọ́n, wọ́n á láwọn ò fẹ́ mọ́, bóyá nítorí pé wọ́n rí pé wọn ò lè put in best wọn sínú marriage mọ́. Wọ́n rí pé rubbish tí akọ táwọn kọ́kọ́ fẹ́ ti try pẹ̀lú àwọn ò ní time fún rubbish yẹn mọ́. So ṣé irú ọkọ tẹ́lẹ̀ ní á ríru fùrọ̀ eléyìí? Àwọn fùrọ̀ pabidà sọbídire, àwọn fùrọ̀ tó ń gbéni dé ilẹ̀ ìlérí, àwọn fùrọ̀ téèyàn fi ń gbé àkéte fi Jésù lẹ̀tọ̀ fùrọ̀ lẹ́yìn, wọ́n á ríru fùrọ̀ yìí. Àwọn nítorí pé ẹ mú irin àmúlẹ̀rọ tó jẹ́ goldsmith ló, excuse me, ló rọ wọ́n á, nítorí pé ẹ mú irin yẹn dọ́wọ́, àwọn ò ní bá fùrọ̀ yìí wọlé ògo. Ẹ ti ya wèrè. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, àwọn tí obìnrin tó kátó, tó gbangba sùn lọ́yẹ́, tí wọ́n fúnra wọn, tí ò sí òṣì, tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ ti dọlọ́kọ mẹ́rin márùn-ún, ìyá ń rùn lára yín, ẹ̀bẹ́gbẹ́ mu. Wọn ò lè kan account yín kọ́ bá 5 million, ó tiẹ̀ ti pọ̀ jù. Ẹ dẹ̀ máa ní ọkọ, ọkọ, ọkọ. Àwọn tó lọ́kọ àárí wọn pọ̀ lọ́kọ àmọ̀ wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ọkọ àárí súra ọkọ lára yín, ẹ lọ fọjọ́ bojú, ẹ jẹ́ kójú máa tì yín. Iye ọkọ tó bá ti di pé ó ti di ọkọ méjì, mẹ́ta, mẹ́rin, kò sí yìí mọ́ ń bẹ́ẹ̀. Ìtìjú ni kẹ́kọ̀ọ́ rọra máa kẹ cool head yín, kẹ rọra máa jẹmú la yín, kẹ má tiẹ̀ máa gbójú sókè, torí disgrace lẹ jẹ́ fáwọn obìnrin tó kù. Kì í ṣe gbogbo èèyàn, kì í ṣe gbogbo obìnrin. Àwọn obìnrin míì wà, wọ́n ní relationship, wọ́n fọkọ. Ebi èèyàn ní Bímbọ́ Akíntọ́lá, kò tiẹ̀ tí ì bí pa àwọn wèrè ara yín sí ẹ lè ní kò wá happy. Òun ló sọ, ó ní ẹni tóun fẹ́ fẹ́ gbà tó ti kú, òun ò rí reason láti marry. Ó dẹ̀ wà happy ju a lot of you tẹ́ǹtì ilé ọkọ kan bọ́ sí kejì lọ. Ẹ wá máa ní ọkọ, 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 ọkọ. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́, ẹ̀yin oní Lord of the Ring, fùrọ̀ leléyìí o. Wọn ò bí ọkọ yín re kó ríru fùrọ̀ yìí kó gbójú Ọlọ́run. Tíru fùrọ̀ yìí kó tó bá wù kó fi Ṣàngó, kó fi ṣe marital oath fún yín. Tí ọkọ yín bá dá wà nínú yàrá pẹ̀lú fùrọ̀ yìí, pẹ̀lẹ́yìn tẹ́ wà ń bẹ, á fún yín lóògùn oorun, á bá fùrọ̀ yìí ṣeré. Nǹkan àmúṣeré leléyìí. Àwọn irú àwọn fùrọ̀ tí kì í jẹ́ kí high blood pressure kó rise rèé. Tí fùrọ̀ eléyìí bá sọ sí ẹlẹ́nu gan, wàá pọ́nu láwàá jẹ búrẹ́dì lè wàá wá bomi lé. Tí iṣó bá jáde nírú fùrọ̀ yìí, wàá pọ́nu lá, wàá fi omi lé pẹ̀lú búrẹ́dì ni. Tígbẹ́ bá jáde nínú fùrọ̀ yìí lójijì, bí fùrọ̀ yìí ṣe ra dúró ìgan, ó yẹ kó máa fọnú pa lábí ìgbà tó pé ajá, kó máa sọ pé ìgbà, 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 ìgbà. Ẹ̀yin wèrè ẹ, nítorí ẹgbẹ́ ring dání kọ́kọ́ yín ríro fùrọ̀ yìí kó má. Àwọn fùrọ̀ tó máa ń jí okú dìde, tó máa ń jí okó dìde leléyìí.
Àwọn fùrọ̀ tó máa ń jẹ́ kí okó dìde níbi tó sùn sí. Àwọn fùrọ̀ tó ń gba okó kúrò lọ́wọ́ ọyàn tó ṣàn. Àwọn fùrọ̀ tó ń gba okó kúrò lọ́wọ́ ìfùrọ̀ tó ti já wálẹ̀. Àwọn fùrọ̀ rèé. Ẹ yé tanra yín, gbogbo ẹ̀yin oní Lord of the Ring, ẹ̀yin ọlọ́kọ ọlọ́kọ tẹ́ ti pààrọ̀ ọkọ bí gbẹ́ ń pààrọ̀ aṣọ, tẹ́ ẹ tí wàá máa sọ pé ojú òun tì yín ni. Ẹ wá máa bú ẹlòmíì tó yẹ pé ẹnìkan ló bí gbogbo ọmọ inú ẹ̀ fún. Ẹni tó bí ọmọ sójú kan, ẹ mi sọ àwọn tó ní reason láti ṣe o, tó jẹ́ pé bóyá nǹkan kan ló fà á sí kejì tí wọ́n fi bí ọmọ káàkiri, tẹ́ pé kì í ṣẹjọ́ wọn, bóyá ọkọ wọn kú, bóyá nǹkan kan ṣẹlẹ̀. Bọ̀ ẹni tí ò ní excuse, ẹni tó bí ọmọ sójú kan kò ń ṣe ẹlẹ́gbẹ́ ẹni tó bímọ káàkiri tó lóun wà nílé ọkọ kan. Ẹni tó bí ọmọ ẹ̀ sí ojú kan tó wá ń wá okó tí ò wọkọ kò ń ṣe ẹlẹ́gbẹ́ ẹni tó bímọ káàkiri tó lóun wà lé ọkọ kan. Kẹ́ ẹ kó sì dànù. Ẹ tiẹ̀ mọ nǹkan tó ń tìyàn lójú. Ẹ wọ́n máa accuse àwọn obìnrin ẹgbẹ́ yín, wọn sì ní ọkọ, wọn àlákà, wọn àlákà, wọn sì ní ọkọ. Ìyẹn ni owó band 6 tí mò ń gbà, tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbà, àbí ìyẹn ni owó, ìyẹn ni NMC, ìyẹn ni pin ní nurse, nursing. Òfútù fẹ́ tẹ̀ játijàti. Ẹ lọ wọ àwọn tí ò sí ní ọkọ, kẹ ló báwọ̀ wọn ṣe ń dán, tá a máa dán sánsánsán bí ẹmọ ọ̀nù ńlá. Àwọn tó bá ní pé wọ́n ń fọ́ ọkọ ìkejì, ìkẹta, ìkẹrin, àwọn ọ̀rọ̀ àwọn Regina Daniel, ẹ rí nǹkan tọkọ ẹgbẹ́ sí nídìí ni. Níbo ló ti ráyè gbẹ̀dì ẹ̀sìn? Ẹ rí bó ṣe ń fẹ́ lánìí. Àwùrọ̀ àwọn tó lè ná wà nílé ọkọ nìyẹn. Ẹ rí wọn ni. Àwọn yẹn náà lè ní wọ́n lọ fọ́kọ. Èèyàn ẹ máa ẹ kò ṣe pé bí ẹnìkan lẹ máa bímọ fún o, kò ṣe pé bí ọkọ ẹyọ kan lẹ fẹ́ o. Ẹ máa wá máa bú ẹni tó bí ọmọ fẹ́yàn kan tó tiẹ̀ wá gbégbá aṣẹ́wó lẹ́yìn ẹ̀, kò ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ nù yín tẹ́lẹ̀ lọ́kọ. Honestly, ẹ wá ní ọkọ yín ó ní, ẹ wá nítorí pé ẹ gba òrùka, á wá rí fùrọ̀ gbẹ́kúdè báyìí, á rí fùrọ̀ tó ń sọ bànújẹ́ ẹni dayọ̀, a máa gbọ́ ọmọdé ìkìlọrù sẹ́yìn yìí, á rí fùrọ̀ tó ń múyàn lótùtù nínú ooru yìí, á rí fùrọ̀ tó ń pa ìbẹ̀nújẹ́ ẹni ayé ẹni rẹ̀ yìí, á wá lòún gbé àkéte, òun fẹ́ máa tẹ̀lé yín lẹ́yìn torí pé ẹ bímọ fóun, ẹni ring. Ẹ kó sì dànù. Àwọn fùrọ̀ eléyìí, bọ́kọ yín bá rí àdó, bí ò bá tiẹ̀ do gan, kéèyàn kan máa fọwọ́ parú fùrọ̀ yìí, kó má tiẹ̀ do, kódà kó má fọwọ́ pa, kókò ní ìwọ ọmọdé dúró síwájú mi, ṣáà máa bẹ̀rẹ̀ kó máa dìde lójú mi, okó yẹn á damira fúnra ẹ̀ ni. Bí Jésù bá dé gan, á fìyẹ́ fò bí ìdì ni, ní gbogbo bí inú obìnrin ọkùnrin náà ṣe máa dùn sí. Ẹ̀yin kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́ fọkọ. Gbogbo ẹ̀yin tẹ máa ní ẹ máa rá àwọn obìnrin míì, àwọn obìnrin míì ò fẹ́ fọkọ, wọn ò fẹ́ jókòó sílé ọkọ. Ṣé Bímbọ́ Akíntọ́lá ò réyàn? Wọn ò fẹ́. Obìnrin míì tó dẹ̀ fọkọ, ó lè ní reason láti fẹ́, bóyá ó ran iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́wọ́, bóyá ó ran business ẹ̀ lọ́wọ́. Bọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ fail, tẹ́ ẹ̀ pass, tẹ́ ẹ̀ kúrò ní kíláàsì, tá à rí iṣẹ́ kan pàtó tẹ́ ẹ̀ ń ṣe láwùjọ, tẹ́ ẹ̀ máa ní ọkọ ọkọ ọkọ, àríṣẹ́ kan, àrí business kankan lọ́wọ́ yín. Kì í ṣe iṣẹ́ Facebook o, iṣẹ́ Facebook o kì í ṣiṣẹ́ o. Àìmọye ìpolówó tó gbé wá fáwa yìí táwa sọ pé a ṣèpolówó mi ṣe, àìmọye tí mo reject, tí mo refuse. Iṣẹ́ Facebook, àní iṣẹ́ gidi tó bí kó tó sọ pé olọ́kọ̀, ìwọ gọ́gọ́ kọ́kọ́ níra ẹ̀ náà. Iṣẹ́ gidi tí obìnrin fi ń níra ẹ̀ mélòó ló wà lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń accuse àwọn obìnrin míì tó jẹ́ working class, àwọn obìnrin míì tó níṣẹ́ lọ́wọ́, tó pretty dákú bàjẹ́, tí wọ́n ní okó làwọn fẹ́? Tóbìnrin bá ti dé stage kan láyé tó wo rẹ̀ báyìí, tó wo pé ìwọ gan ọkùnrin fún rẹ ẹ, okó ló máa máa wá, ò ní wọkọ̀. Ìwọ fúnra rẹ ló máa determine bóyá o fẹ́ fọkọ àbó ò fẹ́ fọkọ. Kẹ́ kó sì dànù. Yé máa máa sọ pé kinní kan. Àwa kan Ọlọ́run kí àwọn kan jà àwọn kan lọ o. Àwa kárí àwùmà làwa o, kò síbi tá a lè tẹsẹ̀ sí o. Ẹ bá dẹ̀ rí àwọn èèyàn míì gan, ẹ̀yin tẹ́ lọ́kọ gan, wọn ò bí ìyá láyà yín re kẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn. Ta ló láṣọ wèrè? Ta ló ní kinní jàǹkárìwọ̀? Ẹ jẹ́ ya lọ jókòó jẹ́, ẹ ya lọ gba cam. Ẹ̀yin olóòka pàǹtẹ̀tẹ̀, ẹ̀yin Lord of the Ring, ẹ̀yin me and my husband, mọ̀láka mọ̀láka. Ọkọ yá rí fùrọ̀ eléyìí, àwọn fùrọ̀ gbókun mi ni. Fùrọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín gan ti já wálẹ̀, àwọn fùrọ̀ lélẹ́yìí.
Ọkọ yẹn á fi fùrọ̀ yìí lálẹ́ yìí lòún fẹ́fẹ́ kó sì dànù jàre. Ẹ káàárọ̀.